Ẹni tó bá lóun ò ṣe Islam ma, tó yapa sáwọn mùsùlùmí, wọ́n pa ni o. Lọ́ngbọ́n yẹn o. Àyè ò sí nínú Islam pé mi ń ṣe Islam mọ́. Ìgbà tí wọn ò lo ṣẹ̀ríà náà lẹ́ẹ̀mọ́ gbọ́ àwọn oríṣiríṣi. Ẹnìkan ti gba Islam, ń gbọ́ ya ó fi lẹ̀. Wọ́n ní kí ló dé? Ó ní bàbá òun ló ní kó o ṣe Islam, bàbá òun tún yọ sọ́n lójú oorun, ó ní kó o fi lẹ̀. Lábẹ́ òfin ti ṣẹ̀ríà, wọn kì í fi tipátipá mú yàn di mùsùlùmí. Àbí èèyàn wo lẹ́rí tá a mú ní tipátipá? La ikraha fi ddin. A kì í jẹ ní pàṣẹsì. A ní mú tipátipá pé àfi kó di mùsùlùmí. Àmọ́ tó bá ti di mùsùlùmí, àyò sí pé o lè fi Islam sílẹ̀. Kájọ yé wa, yàtọ̀ wà láàrin kó tó di mùsùlùmí àti lẹ́yìn ìgbà tí ó bá di mùsùlùmí. Torí nínú òfin tí wọn náà ti gbà ní pé ńjọ́ tó bá ti lóò ṣe Islam mọ́, wọ́n pa ọ́. Gbogbo ẹni tí bá di mùsùlùmí, ẹ fi yé bẹ́ẹ̀ o. Nínú òfin tó gbà lónìí, o ní pé ò ní fẹ̀sìn sílẹ̀, nítorí pé ńjọ́ tó bá ti fi sílẹ̀, ìdájọ́ rẹ̀ ni pé wọ́n pa ọ́.
Ẹ kí wọ́n create problem sínú ìlú yẹn. Ìlú ìfọ̀kànbalẹ̀ nílùú Ìbàdàn, ìlú àwọn àfáàsì nílùú Ìbàdàn, ìlú àwọn ẹlẹ́sìn, àwọn tí wọ́n gbàgbọ́ yé tí kìí ṣe ẹ̀sìn jẹ̀bùjẹ̀bù lọ́jọ́ láíláí ní Ìbàdàn tí ń jẹ́lu mímọ́. Wọ́n kà ní òsì kan pé olóòlù nìbàdàn, pé eléégún wọn ló fẹ́ jáde. Kábíyèsí bàbá Olúbàdàn, tó wáyé pé bá a ṣe gbọ́ nínú news ní rédíò station tá a ti gbọ́, tó wáyé pé bẹ́ẹ̀ lórí abáṣe nìkan tó ń wòye sí lẹ́gbẹ̀ẹ́ mi wípé olóòlù fẹ́ jáde lọ́jọ́ báyìí báyìí, pé torí náà gbogbo obìnrin kí wọ́n má jáde o ní year 2026.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo fẹ́ kí ẹ̀yin ará comment section àti gbogbo ẹ̀yin àgbáyé, ẹ bá wa judge ọ̀rọ̀ yìí. Ọba àti àwọn àáfàá méjì. Mo fẹ́ kẹ́ ẹ wo ẹni tí brain ẹ ti jàn, ẹni tí brain ẹ wà old fashioned, ẹni tí brain ẹ wà outdated, ẹni tí brain ẹ wà archaic, ẹni tí brain ẹ wà obsolete nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Number one, ṣé ọba, a traditional king tó ní foresight, tó dẹ̀ love tradition, tó believe in culture, as much as bó ṣe love tradition, tó believe in culture, ó rí i pé eégún olóòlù tó fẹ́ jáde yẹn o, ó ti rí wípé ó ṣeé ṣe kí wàhálà wà. Ó ti ní foresight pé ó ṣeé ṣe kí bóyá ó wò pé wàhálà lè wà. Ó wá wò ó pé ó ṣe risk assessment, ó wá wo way tó fi lè mitigate or minimize risk. Ó wá put plan in place because ó ti wò pé there could be hazard and there could be danger, there could be ẹmọ. Ó wá wò pé okay, ẹ̀yin èèyàn, ó put up plan. Ó wá sọ fáwọn èèyàn pé obìnrin, ẹ má ṣe báyìí o, obìnrin, ẹ má ṣe báyìí o, eégún tó ń bọ̀ yìí o, as much as we love this eégún, we love this tradition, but we do not want to record casualties. Ó wá put up a plan ìpè okay, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí níta o, nǹkan báyìí ni kẹ́ ṣe o. Káwọn èèyàn dé, ó dé expect pé káwọn èèyàn follow plan yẹn to protect them from danger and to protect them from hazard. Ó wá ní kí wọ́n follow plan yẹn. Ẹ wo ìyẹn king yẹn o. Mo fẹ́ kẹ́ wo ẹni tó ọpọlọ ẹ pé nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta o, ẹni tí ọpọlọ ẹ ti wà outdated, àti àáfàá tó dé fìlà tó wá sọ fún ọba pé ní 2026, ọba ń sọ báyìí, ó ń put up plan láti protect àwọn èèyàn ẹ̀. As much as wọ́n fẹ́ gbé eégún tó jẹ́ pé eégún yẹn gan ọba baláyé ni, tradition yẹn ọba baláyé ni lílẹ̀ káàárọ̀ òjíire, tradition wa ni. Ó wá put up plan láti protect àwọn èèyàn ẹ̀, láti secure lives àwọn èèyàn ẹ̀, àti ẹni tó ń sọ, tó wá ń blame ọba wípé why tó ṣe ṣe bẹ́ẹ̀ ní 2026, why tó bá ṣe ń protect àwọn èèyàn, why tó bá ṣe ń mitigate risk, why tí ọba ṣe ṣe safety plan, tí ọba ṣe ṣe safety plan fáwọn èèyàn ẹ̀, why tí ọba ṣe wà safety and security conscious based on nǹkan tó fẹ́ jáde láti protect àwọn èèyàn ẹ̀. Ìyẹn àáfà yẹn, ó sọ wípé kò yẹ kó rí bẹ́ẹ̀ ní 2026, àti àáfà ọba tó protect life, àáfà tó ń kick against ọba pé protect life nítorí pé kò fẹ́ kí tradition yẹn ṣẹlẹ̀. Ẹ wo self-centeredness and selfishness ń bẹ yẹn o. Now, àti àáfà tó sọ wípé ẹni tó bá ti wà nínú Islam, tó bá kúrò nínú Islam, pípa ni kí wọ́n pa á. Islam ò, wọn ò ní kó force èsì ọ̀bọ. Nǹkan tó bá ti mú ẹ wọnú Islam, everywhere in the world you can start a journey, kó dẹ̀ decide láti má continue with your journey, kó dẹ̀ kó look back. So even for the fact wípé wọ́n ti sọ pé tó bá join Islam, Tí ò bá ṣe mọ́, pípa ni kí wọ́n pa. Ó mean wípé wọ́n ń force èèyàn ni, because even if you do not like it, the fear of being killed will not let you leave that religion. Èwo lọpọlọ ẹ wà outdated nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Then question tí man tó wọ fìlà yìí béèrè lọ́wọ́ ọba pé, kábíyèsí, nǹkan tó trò sọba pé 2026, ta lẹ rò pé ó deserve ọ̀rọ̀ yẹn jù? Ṣé ẹni tó ní kí wọ́n pa èèyàn tó bá kúrò nínú Islam ní time tó ní ẹ̀mí èèyàn ni kí wọ́n fi di pé èèyàn sọ pé òun ò ṣe nǹkan mọ́, tó dẹ̀ sọ pé wọ́n ń force èèyàn? Ṣé indirectly wọn ò ti force èèyàn stylishly? Because wọ́n ti sọ fún ẹ pé kó má wọ ni. Once you get into it, èèyàn lè bẹ̀rẹ̀ school gan, kó ní pé òun fẹ́ defer ẹ̀. Nursing tí mo ṣe, kò ń ṣe ọdún tó yẹ kí n lọ ni mo bẹ̀rẹ̀, mo defer ẹ̀ fọdún kan kí n tó padà lọ sí school. Èèyàn lè fẹ́ bímọ, kó ṣe wedding, kó wò pé òun fẹ́ dúró ọdún 2 kóun tó bímọ. Èèyàn lè fẹ́ ṣe course kan, kó decide pé òun ò ṣe mọ́. Èèyàn fi lè fẹ́ rìnrìn àjò kan, kó decide. But àfa yìí sọ pé once you get you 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 accept Islam, there is no going back. Tó o bá try láti go back, pípa ni Sharia ní kí wọ́n pa ẹ́. Àfa yẹn dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn ní 2026. Ta ló deserve ọ̀rọ̀ tí àfa tó wọ fìlà yìí sọ? Ṣé kábíyèsí yẹn ló deserve ẹ̀ by saying pé kábíyèsí ní 2026, àbí man tó ní kí wọ́n pa èèyàn? Is it kábíyèsí tó ń protect life àwọn èèyàn ẹ̀ from hazard, from danger, tó dẹ̀ fún wọn ní safety plan? Kábíyèsí tó wà security conscious, tó wà safety conscious, kábíyèsí tó ti ṣe risk assessment ẹ̀, tó dẹ̀ ti wá ways of minimizing or even removing risk, tó dẹ̀ ti protect àwọn èèyàn, tó ti fún wọn ní protective plan, tó ti fún wọn ní protective factors, àti ẹni tó dé fìlà tó tí ò tó ń sọ wípé kábíyèsí ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, ó ṣe ń protect àwọn èèyàn, tó dẹ̀ pé nothing can stop the Olóòlù from coming out, torí pé kábíyèsí gan bá nílẹ̀ ni. The only thing kábíyèsí tó lè ṣe, òun náà ló ti ṣe láti secure life àwọn ọmọ ẹ̀, láti ṣe risk assessment ẹ̀, to make a plan, láti put plan in place to protect his people. Ó dẹ̀ ti ṣe. So àti máa yìí tó sọ wípé the same ẹ̀mí tí kábíyèsí ń guide jealously, tí the other person sọ pé just carelessly, nonchalantly, wípé you have to take their lives as much as wọ́n bá ti sọ fún ẹ pé àwọn ò ṣe Islam mọ́. Èwo lórí wọn pé nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Ta ló deserve ọ̀rọ̀ tí man tó dé fìlà yìí ń sọ? Ta ló deserve ẹ̀ nínú kábíyèsí yẹn àtẹni tó ń sọ̀rọ̀ ṣẹ̀ríà? Ta ló yẹ kí wọ́n mú? Ta ni ò yẹ kó wà fit into the society ní this time and age pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ? Ta ló yẹ kí wọ́n mú, kí wọ́n restrain, kí wọ́n lọ jù síbì kan, because ọ̀rọ̀ tó sọ yẹn, ọ̀rọ̀ tó yẹ pé ó heavy ni? Ta ló yẹ kí wọ́n kọ́ place on bí a ṣe surveillance náà máa ń pè, kọ́ máa ṣọ́? Ta ló yẹ kó place? Ta ló yẹ kí wọ́n prevent from other countries? Ta ló jẹ́ risk to people? Ta ló jẹ́ risk to the world with nǹkan tó sọ lẹ́nu nínú àwọn méjèèjì? Ẹ jẹ́ ká fi bọ̀bọ̀ tó àfà tó dé fìlà, ẹ jẹ́ ká fi sáàrin, torí àfà yẹn ló make statement tí mò ń take up. Ta ní risk to people, to others? Ta ní risk to the society nínú kábíyèsí àti àfà tó ní tó bá ṣe Islam, ó yẹ kí wọ́n pa? Ta ní risk to others? Ta ní risk? Ó lè má jẹ́ risk to himself, ó dẹ̀ lè jẹ́ risk to himself, because àwọn míì máa ń jẹ́ suicide bomber. So ta ni risk to others? Tá a bá tiẹ̀ tí lè establish pé ó jẹ́ risk to himself, ta ni risk to others? Ta ni risk to people? Ta ni risk to gbogbo èèyàn nínú kábíyèsí tó protect, tó mọ̀ pé nǹkan yìí o, dandan máa ṣe, torí òun ba láyé ni, àṣà àti ìṣe wa ni, àṣà tó ti wà láyé kí Christianity àti Islam tó dé ní? Kábíyèsí kò dẹ̀ lè dórí kábíyèsí kó bàjẹ́. But as much as we want to do this àṣà, as much as we want to celebrate this Olóòlù festival, we still have to protect our people. And kábíyèsí has decided to put in a plan to protect his people. And èèyàn tó wá sọ pé at this time and age, kò kí nígbà tó sọ bẹ́ẹ̀ ní kábíyèsí, kí ló fẹ́ sọ nípa ẹni tó ní kí wọ́n pa èèyàn tó bá kúrò ní Islam, tó dẹ̀ ń quote Sharia at this time and age? Ta ló deserve kí wọ́n rọra mú pé no, kán lọ jù síbì kan? Ta ni ó deserve pé kò ní human feelings? Ta ló deserve?
I mean, ta lèèyàn lè assess wípé kò ní human feelings? Ta lèèyàn lè assess wípé risk ni? Ta lèèyàn lè assess wípé wọ́n láti send the picture káàkiri gbogbo embassies pé no, this person is not worthy láti wọnú ọ̀dọ̀ yín, because ó lè lọ kọ́ àwọn ọmọ yín ní nǹkan tí ò dáa, ó lè lọ sọ àwọn ọmọ yín di terrorist? Ta ló sọ̀rọ̀? Ta ni ó translate? Ta ló jọ pé èèyàn láti wọ́n láti ṣọ́ nínú kábíyèsí àti ẹni tó sọ̀rọ̀ yìí? Ta wá ní ọ̀rọ̀ tí máa yìí tó sọ wípé tó dé fìlà yìí, ọ̀rọ̀ tó sọ pé 2026 lẹ́ ń sọ eléyìí, ta lọ̀rọ̀ yẹn tọ́ sí nínú àwọn méjèèjì, nínú kábíyèsí àtòníṣàríà? You know, when you come out to say things, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ máa sọ̀rọ̀ sọ, torí gbogbo nǹkan tí sọ̀rọ̀sọ̀rọ̀ ń sọ ni sọ̀rọ̀sọ̀rọ̀ ń sọ. I will leave this to people at the comment section. I want you to judge and I want you to just make your comments, pass your comment, be judge of this matter, because tí bá ní pé kí n sọ̀rọ̀, mo láwọn, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀. Let me leave it to àwọn èèyàn tó ń comment láti judge pé ta ni ó lọ́pọlọ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ta ni terrorist, ta ló yẹ kéèyàn sá fún, ta ló ń protect life, ta ni life ò jọ lójú nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ta ni hero nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ta ni role model nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Tó bá ní kẹ́ pick role model yín, ta ni ẹ máa mú nínú kábíyèsí, bàbá onífìlà àti máàlù oníṣàríà yẹn? Ta lẹ máa mú nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Ta ló present protective factors fún yín nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Ta ló ti see? Ta ló ní foresight? Ta ló ní good? Ta ló ní ideology tó make sense nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Comment section.